Jesu ye tari boy mi ye.
Taribomo, taribomo, demo tarie.
Jesu ye tari boy mi ye.
Taribomo, taribomo, tara tarie.
Etari tebe kedo, emote pere weri, plakpa pere gbe. Etari tebe kedo, fami kuda suo, ibali tun koteri. Etari tebe kedo, mwingbisete mafe, eni se ibo sibe. Memba te patari ya, te patari ne keme tobo mu fe keme pere mene tari pa me. Jesu ye tori boy mi o.
Taribomo, taribomo, tuapere tarie.
Jesu ye tori boy mi ye.
Taribomo, taribomo, demo tarie.
Jesu ye tori boy mi ye.
Taribomo, taribomo, tara tarie.
Keme tobo mono ndoka kuro mo kwan ke ki otu pere de mo tarba fa ye. Jesu mono ndo kuro mo ko me akpo se ke pere wor mi. Fe mi mo mo se ke pere wor mi. Jesu ye tori boy mi o.
Taribomo, taribomo, tuapere tarie.
Jesu ye tori boy mi ye.
Taribomo, taribomo, demo tarie.
Jesu ye tori boy mi ye.
Taribomo, taribomo, tara tarie.
Enemy e bi ai kpoduo, inande bi kpoduo, aeni pere kpoduo. Eme tobo kpofe keme pere pere ma. Ebi mi otu kpo pere afe mene se mi ewe ke pere bra me. Jesu ye tori boy mi o.
Taribomo, taribomo, tuapere tarie.
Jesu ye tori boy mi ye.
Taribomo, taribomo, demo tarie.
Jesu ye tori boy mi ye.
Taribomo, taribomo, tara tarie.
Bamo ye fatari. Tari ne tu kpo fatari me. Oide yo tari boyo me. Oide yo tari boyo me. Do ikile, no wai mo ka ikile mo.
Taribomo, taribomo, tuapere tarie.
Ko mai na re la e.
Taribomo, taribomo, demo tarie.
Toko ni na re la e.
Taribomo, taribomo, tara tarie.
Tupa mai na re la e.
Taribomo, taribomo, tuapere tarie.
Jesu aba inu dakpo pa o. Jesu aba inu dakpo pa o. Jesu ke tarwe ibe kere yo sega. Ora I pay there to me mugbadia. Eni se ibo bin bo do fene fe pele iperede. Ida kpo baine eyi kpo ba tie ya. Ni nana wori mo tu bo se weri bain fade. Nana wo ibo iti, o iti eni ni de. Una Inzel Michael fere mo mo fe ko pere. Inzel Michael gba mo mene mi kpo pa n fa o. Oba Inzel Gabriel fere mo mo fe ko pere. Inzel Gabriel gba mo mene kpo mi kpo pa n fa o. Jesu wene ma ke ta obe ila mo. Oba ini mi wari mi o mene keni keni tobo obe. Dai ti se bo mo. Dai tobo be ti se boy mi. Nei mo muni o. Dai bo mo ne ya mo.
Ano nu pe koromo wari kira kpoma pomo. Omo ingbisete ma fe kwan nu ndo peremo. Fe kwan peremo na ime no ndo nana de yo. Iye, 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 Jesu ke taro we yo. Iye, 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 Jesu ke taro we yo. Na mini a o.
Tuboke Jesu bere mi ado timi de gboyara e. Tuboke Jesu bere mi ado timi de gboyara e. Eni bi gbodo na ba fe ko epere o. Eni pere gbodo na ba fe ko epere o. Eni tanto gbodo na ba fe ko epere o. Nana we tari ke do na ba fe ko epere mo. Tuboke Jesu bere mi ado timi de gboyara e.
Ekie mo, au kai wer fie me. Ukia mo, bini boi disa mini yo. Bini kon pero mura dia, ako wuru ko prede. Bini kon pero mura dia, ako wuru ko prede. Na yo mo, Eloi ma sabaktani. Oi ni tawa te kai ko ba toro to idea. Ani bo ba ba gbọdọ kọ timi dẹ. Ani sọmọ mọ bini mọ ne sọrọ ya ibo tẹyin mo. Jesu gba mo da ọkàn abọ mọ o. Amẹ na miẹ mini ya tu ni mi ha nẹ. Ani bọbọ ba da obe tẹn dẹ. Eni bra tu amini yo eni tẹn mẹmẹ. Alaga bọ, ọba yebo sẹ fadẹ igba dẹ. Ọkpa mini bra mẹ, eni ya kpọ fa dẹ. Ọkpa mini bra mẹ, ni pie kpo yebo fa dẹ. Nana we tari ke tuo ni o mọ ne miẹ kọ ipẹrẹ mo. Jesu bra ke taro mbọ mẹ kiri ma fa e.
Tuboke Jesu bere mi ado timi de gboyara e. Tuboke Jesu bere mi ado timi de gboyara e. Eni bi gbodo na ba fe ko epere o. Eni pere gbodo na ba fe ko epere o. Eni tanto gbodo na ba fe ko epere o. Nana we tari ke do na ba fe ko epere mo. Tuboke Jesu bere mi ado timi de gboyara e. Tuboke Jesu bere mi ado timi de gboyara e. Tuboke Jesu bere mi ado timi de gboyara e. Eni bi gbodo na ba fe ko epere o. Eni pere gbodo na ba fe ko epere o. Eni tanto gbodo na ba fe ko epere o. Nana we tari ke do na ba fe